Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ tún kú dédé àsìkò yìí ní gbogbo ìjẹba ti láǹfààní láti máa gbọ́ wa. Ẹ kú ojúmọ́ ọ̀dẹ òdùbí, a ò jíire bí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó máa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ìní tí ń ṣe ọjọ́ ìṣẹ́gun, a máa ṣẹ́gun ọ̀tá ilé, a máa ṣẹ́gun ọ̀tá òde. Àwọn ọ̀tá wa wọn ò ní rẹ́yìn wa lágbọ́rọ̀ Ọlọ́run, àwa la máa rẹ́yìn wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọkọ̀ sẹ́ni tí olórúkọ tí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lónìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, èmi nìkan kọ́ ni màá dá ṣe ètò náà. Ẹ wo ẹnu ọlọ́fà láti ń gbọ́ mọ́tà o.
So mo kí wa pé àkùdédé àsìkò yìí nílé lóko lọ́nà odò àfàìlà ọjọ́ ṣùgbọ́n ló ní kọ́nà máa là tọ́jú bá ti làbá ìlú ní kọ́nà là fún agbègbè o. Mo ní ọ̀nà re, ọ̀nà ayọ̀, ọ̀nà ìgbéga yóò là fún wa láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti mọ̀ bí a ṣe máa ṣe wípé àwọn ìròyìn ojoojúmọ́ náà la máa ń gbé wá sí etí ìgbọ̀nyín. Tàná kò ní jọ tòní. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ wípé òdú náà ni mímí ò kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Orúkọ mi náà ní Títílayọ̀ Àgbòọlá. Ẹ máa bá wa ká lọ.
Ẹ ti mọ̀ wípé kókó orí rẹ̀ la máa ń kọ́kọ́ mú wá fún yín ká tó wọnú àwọn ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́. Ìròyìn àkọ́kọ́ láàárọ̀ òní tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wípé ààrẹ ti pa láṣẹ o fún àwọn ọmọ ológun láti gbé ìgbésẹ̀ kan lórí ìkọlù tó wáyé sí àwọn èèyàn kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Mo ti sọ ọ́, mo ti sọ náà nìyẹn, mi ò dẹ̀ lè yí padà ọ̀rọ̀ tí mo sọ sí ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, mi ò lè yí padà o. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Wọ́n ti ń gbóṣùbà káre fún gómìnà ìpínlẹ̀ Èkó látàrí bó ṣe mú ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì nípa ìgbésẹ̀ kan tó gbé sí wọn. Ìgbésẹ̀ wo leléyìí tí wọ́n fi ń kọrin yìí fún? Ẹ ò láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Alákòóso fún àlàyé àti ìtanilólobó lápapọ̀ ti ṣàlàyé akitiyan tí ìṣàkóso ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu kó nílùú Ìbàdàn.
Yorùbá, ẹ fura o, ẹ fura. Eléyìí ló ní ṣe pẹ̀lú Fúlàní àti àwọn ọmọ Yorùbá kan bí wọ́n ṣe parapọ̀ láti rí ọwọ́ tó àwọn afurasí olè kan ní ilẹ̀ Yorùbá. Kí ni eléyìí bá dé? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Èmi ò ní fún lésì ọ̀rọ̀ rẹ̀ o, nítorí pé gbogbo ọ̀rọ̀ kọ́ ló lésì o. Ta ló sọ bẹ́ẹ̀? Ta ni wọ́n bá wí? Ẹ ó láǹfààní láti gbọ́ ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Ẹ má ro kúrò mí o, ẹ̀yin tẹ́ ń gbé ìròyìn ikú mi tẹ́ ń gbé káàkiri, èmi ò kú o. Àgbà ọ̀jẹ̀ olórin òun ló máa ń sọ eléyìí. Olórin wo lọ̀rọ̀ náà kàn? Ẹ láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní.
Iléeṣẹ́ ọlọ́pàá olúùlú lẹwa Àbújá wọ́n mà ti ń tanná wádìí lórí òkú ẹnìkan mà ní eléyìí tí wọ́n bá nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan nílùú Àbújá.
Àwọn ìròyìn yìí àti àwọn òmíràn làwọn máa mú wá sí etí ìgbọ̀nyín lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní àárọ̀ òní. Ẹ má gbàgbé pé abala kan wà láti máa fún yín ní ìròyìn eré ìdárayá ní àárọ̀ òní. Bákan náà, ẹ̀yin náà sì lè dá sí àwọn ìròyìn yẹn lóní yàjóyàjó bàbá ṣe ń kà sí etí ìgbọ̀nyín. Ẹ jẹ́ ká lọ sókè náà ká dá tọ́mì tí a bá dé káwa máa yànnàná àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22.
6160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ajìjàǹgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọmọyẹlé Sowore, ti ṣèlérí wípé òun kò ní yí ọ̀rọ̀ tí òun sọ nípa ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu padà o. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fìdí ẹ̀ múlẹ̀, wọ́n ní Ọmọyẹlé Sowore náà ni ó bu ẹnu àtẹ́ lu ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu látàrí wípé ààrẹ ṣàbẹ̀wò sí orílẹ̀‐èdè Brazil. Wọ́n ní nínú fọ́nrán kan eléyìí tó ti di tọrọ fọ́nkálẹ̀ ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ wípé kò sí ìwà ìbàjẹ́ mọ́ nínú ọjà owó, tí Ọmọyẹlé Sowore sì ti fèsì sí fọ́nrán náà lórí ìkànnì abẹ́yẹfò, tí ó sì ṣàpèjúwe ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ọ̀daràn. Ó ní ọ̀daràn yìí, ìyún ààrẹ wa, ẹ sì mọ̀ wípé bẹ́nìyàn bá ta aráalé rẹ̀ lọ́pọ̀ kò lè ríra lọ́wọ́n o. Ọmọyẹlé Sowore ó ní ọ̀daràn yìí náà ló sọ fún ààrẹ, ló sọ ló pa ààrẹ lọ́daràn. Ó ní ó lọ sọ ní orílẹ̀-èdè Brazil, tí ó sì kéde wípé kò sí ìwà ìbàjẹ́ mọ́ o lórílẹ̀-èdè wa Nàìjíríà lábẹ́ ìṣàkóso òun. Ó ní kí ni ààrẹ gbójúlé tó fi pa irú irọ́ bàǹtàbàǹtà báwọn láì ní ìtìjú rárá? Ṣe é rí ọ̀rọ̀ eléyìí tí Ọmọyẹlé Sowore sọ yìí náà ni ó ti di yam pepper scatter o, ó ti di iṣu àtayànyàn tí àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì ti fi gígùn orí ìkànnì ayélujára rẹ̀. Bákan náà, àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ ti fún Ọmọyẹlé Sowore ní ọ̀sẹ̀ kan péré o láti lọ pa ọ̀rọ̀ kòbákùgbé eléyìí tó sọ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu rẹ̀ o, kí ó sì rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ní báyìí, Ọmọyẹlé Sowore ti sọ̀rọ̀ o lórí ìkànnì abẹ́yẹfò rẹ̀. Ó ní ọmọ àlè náà ló máa sọ̀rọ̀ tó máa sọ pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́ o. Ó ní kí ní jẹ́ kíní àná, ó ní ẹ̀dá padà wo bàbá Ìjẹ̀bú. Ó ní èmi Ọmọyẹlé Sowore o, mo ti sọ̀rọ̀ eléyìí náà o, mo ti sọ náà nìyẹn, mi ò sì lè yí padà o. Kódà kí ẹ fún mi di ìgbà tí ààrẹ yóò fi kúrò lórí àlééfà lọ́dún 2027, ó ní ọ̀rọ̀ tí mo sọ yìí mi ò lè yí padà o, nítorí pé ó ti lọ fàáfàá. Inú ìwé ìròyìn Daily Post lẹ́yìn tí rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Láti bẹ̀rẹ̀, ẹ jẹ́ kí mi bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn àkọ́bùnmi láàárọ̀ òní, níbi tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ó mà ti pàṣẹ fún gbogbo àwọn ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ lépa wọn, ẹ lé wọn pa gbogbo àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ẹni tó pa àṣẹ yìí fún àwọn àjọ elétò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ àwọn ọmọ ológun wípé gbogbo ohun tó yẹ fún àgbéyẹ̀wò nípa ti ohun tí wọn yóò fi máa ṣiṣẹ́, èròjà ogun ni àti oríṣiríṣi nǹkan tí wọ́n bá rí pé ó máa ṣe ìrànlọ́wọ́ fún wọn láti kojú àwọn ará bí yìí, kí wọ́n tètè yá sọ lásìkò yìí o. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe sọ di mímọ̀ fún wọn wípé ẹ wo àwọn tó ṣiṣẹ́ yìí, wọn ò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ o. Eléyìí ni ó tún jẹyọ láti ẹnu ẹni tí ń ṣe igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Kashim Shettima, lásìkò tí òun ṣe àbẹ̀wò sí àwọn ará bí yìí ní àárín ọ̀sẹ̀ tí a wà yìí. Bákan náà, ẹ má gbàgbé wípé ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Borno Babagana Zulum, òun náà ṣe àbẹ̀wò sí àwọn ará bíi láti bá wọn kẹ́dùn lẹ́yìn tí àwọn ẹgbẹ́ Boko Haram ń ṣe ìkọlù sí wọn. Nínú ọ̀rọ̀ tí igbákejì ààrẹ sọ ní àná ló ti sọ dìmọ̀ wípé ẹ wò ó, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti mú ọ̀rọ̀ ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, ó ti mú lọ́kùnkúndùn o, ó sì máa rí pé òun ṣe bẹ́ẹ̀, òun mú wá sí ìmúṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kashim Shettima wá sọ dìmọ̀ pé ọ̀kan gbòógì ìṣòro tá à ń kojú òun ni ìṣòro àwọn agbésùmọ̀mí yìí, tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sì ti ṣetán láti rí wípé ọ̀rọ̀ àwọn ará bíi ó dínkù àbí kó wá sópin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò, ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rẹ́kà níbẹ̀.
Alákòóso fún àlàyé àti ìtanilólobó lápapọ̀, Alhaji Mohammed Idris, Ti gbóríyìn fún ìṣèjọba ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu lásìkò ìpàdé kan eléyìí tó wáyé nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ lánàá òde yìí. Ó sọ di mímọ̀ wípé owó ìrànwọ́ eléyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣètò fún àwọn akẹ́kọ̀ọ́ NELFUND òun náà ni láti rí i dájú wípé kò sí ọmọ kankan o eléyìí tó máa gbẹ̀yìn nínú ètò ẹ̀kọ́ eléyìí tó yè koro. Ìpàdé náà ló wáyé láti ipasẹ̀ alákòóso náà láti ṣàlàyé fún àwọn ènìyàn nípa ipa ribiribi eléyìí tí ààrẹ Tinubu eléyìí tó ti kó ní orílẹ̀-èdè wa Nàìjíríà lápapọ̀, pàápàá jùlọ nínú ètò ẹ̀kọ́ eléyìí tí àkọlé rẹ̀ jẹ́ àlàyé nípa ìṣèjọba ààrẹ Tinubu ní sáà àkọ́kọ́, Tinubu Administration's Mid-Term Report. Alákòóso Idris eléyìí tó ṣojú adarí ìgbìmọ̀ alákòóso àpapọ̀ lórí àlàyé nípínlẹ̀ Ọ̀yọ́ Moses Oyèládé náà ló sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ó ti ń dojúkọ àwọn ìṣòro kan sẹ́yìn o lẹ́ka ìdàgbàsókè àwọn ará ìlú, ṣùgbọ́n ààrẹ wa lórílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu náà ni ó ti gbé ìgbésẹ̀ o láti ṣe àtúntò ní ẹ̀ka ètò ọrọ̀ ajé fún ìdàgbàsókè ará ìlú. Eléyìí náà ló ṣokùnfà tí ààrẹ fi ṣètò àjọ ìrànwọ́ owó fún àwọn akẹ́kọ̀ọ́ NELFUND. Ó ní kò dín ní ẹgbẹ̀rún akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ gíga ti ìlú Ìbàdàn náà ni ó ti jẹ àǹfààní owó ìrànwọ́ náà. Bákan náà, amòye Solomon Oyèlẹ́yẹ eléyìí tó jẹ́ adarí nípa ọ̀rọ̀ àwọn òbí àti àwọn ọmọ ilé ẹ̀kọ́ gíga Caleb ti ìpínlẹ̀ Èkó náà ni ó ti gbóríyìn o fún ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu fún ìlànà ètò ọrọ̀ ajé. Ó sọ di mímọ̀ wípé owó ìrànwọ́ eléyìí tí ààrẹ Tinubu yọ ṣáájú lórí epo náà ni ó ṣe kókó fún ìdàgbàsókè orílẹ̀-èdè wa. Lákòótán, ó rọ ìjọba àpapọ̀ láti ṣe ìpàdé pẹ̀lú àwọn ènìyàn gbòógì, pẹ̀lú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga àti àwọn òṣìṣẹ́ elétò ààbò láti rí i dájú wípé orílẹ̀-èdè Nàìjíríà kò kùnà o láti jẹ èrè yíyọ owó ìrànwọ́ lórí epo. Inú ìwé ìròyìn The Nation lẹ́ẹ̀ tí rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí lèmi fẹ́ fi lọ sí ìpínlẹ̀ Èkó tó dá lórí àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní lánàá òde yìí níjọba ìpínlẹ̀ Èkó ṣe bẹ́ẹ̀ ni wọ́n fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní ẹ̀tọ́ wọn nípa ti ìwé ẹ̀rí wípé mo ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ àti owó tí ó tọ́ sí àwọn ará bíyè lábẹ́ ètò tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mọ̀ wípé gbogbo eléyìí ló ṣẹlẹ̀ ní àná òde yìí ní ìlú Aláùsá ní ìlú Ìkẹjà, níbi tí ọgọ́rùn-ún àwọn ènìyàn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti tẹ́wọ́ gba ìwé ẹ̀rí wọn àti owó èyí tí ó tọ́ sí wọn. Ẹni tí ń ṣe adarí fún àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní ìpínlẹ̀ Èkó, Babalọ́lá Òbílànà, ó sọ di mímọ̀ wípé eléyìí ó ti fi hàn gbangba wálíà wípé gómìnà wa Babájídé Sanwó-Olú ó fi ara jìn fún gbogbo àwọn ohun tó ní ṣe pẹ̀lú ìgbé ayé ìrọ̀rùn àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní ìpínlẹ̀ náà. Ó ní ohun tí à ń ṣe lónìí òun ló ti fi gbogbo ẹ̀ hàn báyìí wípé wọn ò fi ìyà owó wọn ò fi jẹ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bó ṣe ṣe àlàyé náà sí iwájú wípé eléyìí ni ó jẹ́ ohun tó yà lára ọ̀tọ̀. Àwọn tó fẹ́ fi àkókò náà rọ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì yìí wípé bẹ́ẹ̀ ṣe ń tẹ́wọ́ gba owó yìí àtohun tó tọ́ sí yín, ẹ lówó náà dáadáa o, ẹ fọpọlọ sí bẹ́ẹ̀ ṣe máa ná owó yìí. Gẹ́gẹ́ bó ṣe wá sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé láti ìsinyìí lọ gbogbo ohun tó bá tọ́ sí wọn àwọn ò ní máa fi dùn wọ́n mọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣiṣẹ́ fún ìjọba ìpínlẹ̀ Èkó, ẹnìkan lára àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì náà tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ fún tán aláìtàn àìná, ó ní àmọ́ màá dúpẹ́ púpọ̀ púpọ̀ wípé eléyìí ó ṣe bẹ́ẹ̀ ó dùn mọ́ mi nínú wípé gómìnà wa Babájídé Sanwó-Olú àti ìṣèjọba rẹ̀ wọ́n mú ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lókùnkúndùn. Ọdún tó kọjá ni mo fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ o, tí mo sì wá lónìí láti wá gba ìwé ẹ̀rí wípé mo fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ àti owó tó tọ́ sí mi. Wọn nínú àwọn dùn gidigidi gan. Ẹnìkan náà tó tún sọ̀rọ̀ ó ní ẹ wò ó, ní àwọn ìpínlẹ̀ kankan lórílẹ̀‐èdè Nàìjíríà wọn ò tẹ̀tí gba owó tiwọn lásìkò yìí, ṣùgbọ́n àti rí tiwa gbà ní ìpínlẹ̀ Èkó. Ẹ wò ó, àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì wọ́n ń kọ orin yìí o, wọ́n ń gbé fún gómìnà Babájídé Sanwó-Olú látàrí bó ṣe fún wọn ní ẹ̀tọ́ wọn. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀bà níbẹ̀.
Ẹ jẹ́ kémi náà sáré dé ìpínlẹ̀ Anambra. Olùdíje dupò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú Young Progressive Party YPP nípínlẹ̀ Anambra, Paul Chukwuma náà ni ó mà ti sọ òkò ọ̀rọ̀ sí gómìnà ìpínlẹ̀ Anambra tẹ́lẹ̀, gómìnà ìpínlẹ̀ Anambra Chukwuma Soludo. Olùdíje dupò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú Young Progressive Party YPP nípínlẹ̀ Anambra, Paul Chukwuma ló máa ti sọ òkò ọ̀rọ̀ sí gómìnà ìpínlẹ̀ Anambra Chukwuma Soludo wípé kí ó tètè lọ darapọ̀ mọ́ àwọn ìyálọ́jà àti babalájẹ́ tí ó bá wù ú láti máa gbé borùn gbégélé o. Ṣáájú ni Soludo ti ṣàbẹ̀wò sí abúlé Paul tí ó sì sọ fún àwọn ènìyàn rẹ̀ wípé Paul kò sí lára àwọn olùdíje dupò gómìnà nípínlẹ̀ náà o, wípé òkìkí lásán ni ó ń wá. Gómìnà Soludo tẹ̀síwájú, ó ní ọ̀rẹ́ òun ni Paul, wípé lọ́jọ́ kan mà ní ló wá ṣe àbẹ̀wò sí òun tí ó sì rí àga gómìnà. Wọ́n ní látìgbà náà ni ó ti ń bóun ṣe orogún o, tó sì sọ wípé látìgbà náà ni ó ti wù ú láti jẹ́ gómìnà ìpínlẹ̀ Anambra tí ó sì pinnu láti díje dupò gómìnà ìpínlẹ̀ náà. Wọ́n ní ní báyìí Paul ti sọ̀rọ̀, ó ti sọ òkò ọ̀rọ̀ sí gómìnà Soludo láti fèsì sí ọ̀rọ̀ eléyìí tó sọ. Ó ní gbogbo eléyìí tó ń sọ yìí, ó ní ó kéré púpọ̀. Ó ní tètè lọ darapọ̀ máwọn ìyá alábàáyé elépo nínú ọjà o, láti lọ máa gbé borùn gbé fìlà o, láti lọ máa gbé borùn gbé gèlè. Ọmọ ẹgbẹ́ òṣèlú YPP kan, òun náà ló sọ di mímọ̀ wípé òun fẹ́ díje dupò gómìnà o láti gbájúmọ́ ọ̀rọ̀ eléyìí tó lè mú ìdàgbàsókè dé bá ìpínlẹ̀ Anambra. Ó ní nípínlẹ̀ Anambra kò sí iná mọ̀nàmọ́ná eléyìí tí ìjọba ìpínlẹ̀ àti ìjọba àpapọ̀ tó yẹ kán jíròrò lé lórí. Ó ní kí ló ń dá gómìnà Soludo dúró láti má fún àwọn èèyàn ní iná mọ̀nàmọ́ná lóòrèkóòrè. Lákòótán, ọmọ ẹgbẹ́ òṣèlú Young Progressive Party YPP Paul Chukwuma ó ti sọ ọ́ di mímọ̀ wípé òun ti yọjú sí àwọn eléyìí tó yẹ kí òun yọjú sí o lórí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná. Bákan náà òun sì ti lọ sí orílẹ̀-èdè China ṣáájú. Ó ní láàrin oṣù 3 péré ìpínlẹ̀ Anambra yóò jẹ ìgbádùn iná mọ̀nàmọ́ná lóòrèkóòrè. Inú ìwé ìròyìn Daily Post lẹ́sìnrìkà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí òun ló ní ṣe pẹ̀lú pé ẹ fura o, ẹ̀yin ọmọ Yorùbá nílẹ̀ kóòtù òjìrì, ẹ jẹ́ ká fura sí ìgbésẹ̀ yìí. Wọ́n sọ dímọ̀ pé olórí àwọn Fúlàní àti àwọn olórí àwọn ti Yorùbá ní ìlú kan tí wọ́n pè ní Ṣàngó ní ìjọba ìbílẹ̀ Àkúrẹ́ North ní ìpínlẹ̀ Ondo ni wọ́n máa fi ọjọ́ ajé àná rí ọwọ́ tó àwọn olè afurasí mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sì yọ̀ǹda wọn fún àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ìròyìn yẹn wípé eléyìí ló máa wáyé gẹ́lẹ́ tí àwọn Fúlàní ṣe ìlérí wípé àwọn yóò máa ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédàtiwa láti rí pé àlàáfíà àti ètò ààbò rí ẹsẹ̀ múlẹ̀ ní ìpínlẹ̀ náà. Ẹnìkan tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí gómìnà ti ìpínlẹ̀ Ondo lórí ọ̀rọ̀ tí àwọn Fúlàní àti àwọn Haúsá, Goniya Garuba, òun ló ṣe àlàyé ọ̀rọ̀ náà ó ń pé ní nǹkan bí aago 3 òru ni àwọn gbọ́ sí ìṣẹ̀lẹ̀ ìdígunjalè náà tí àwọn sì yọjú síbẹ̀ kí ó tó di wípé àwọn rí ọwọ́ tó àwọn ará bíi. Wọ́n ní lójú ẹsẹ̀ báyìí ni wọ́n pe àwọn tí ikọ̀ Àmọ̀tẹ́kùn wípé ẹ wá o, ohun wá ká yọ̀ǹda àwọn ará bíi fún yín, nítorí pé àwọn ará ìlú wọn ò gbàgbọ́ nínú iléeṣẹ́ ọlọ́pàá ń pẹ́ rárá o, àyọ̀ǹda wọn fún ọlọ́pàá kó tó di wípé wọ́n yọ̀ǹda wọn fún àjọ elétò ààbò ìyẹn Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n fi orúkọ gbogbo àwọn tí wọ́n rí ọwọ́ tó yìí, wọ́n fi orúkọ wọn léde o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mọ̀ wípé nínú wọn dùn bí ikọ̀ Àmọ̀tẹ́kùn bí wọ́n ṣe tètè yọjú sí ìṣẹ̀lẹ̀ náà kí àlàáfíà lè jọba láàrin ìlú. Ẹ wò ó, bí ẹ kò bá gbàgbé pé ṣáájú ni àwọn Fúlàní darandaran yìí ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti wọ̀yájà pẹ̀lú àwọn Àmọ̀tẹ́kùn ní àwọn agbègbè kan, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí wọ́n ní wọ́n ti ń fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn Àmọ̀tẹ́kùn o ní ìpínlẹ̀ Ondo. Ṣé ó gba ìfurasí dání àbí kò mú ìfurasí dání? Bó bá ṣe rí lójú wòye yín, ẹ fi ránṣẹ́, ẹ lọ́ka nínú ìwé ìròyìn Daily Post, Punch, Vanguard, wọ́n gbé ní àárọ̀ òní.
Iléeṣẹ́ ọlọ́pàá olúùlú lẹwa Àbújá Ni wọ́n ti sọ wípé wọ́n máa ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí látàrí òkú kan màní eléyìí tí wọ́n ṣàdédé rí nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan eléyìí tó wà ní ibùdó ìtajà ìgbàlódé complex nílé ìgbìmọ̀ asòfin àpapọ̀ nílùú Àbújá. Ìròyìn ṣàlàyé wípé arákùnrin kan mà ní ẹni ọdún 65, 55 years, eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Gaddafi, eléyìí tó jẹ́ òṣìṣẹ́ àkọlé tí ó sì ń ṣiṣẹ́ láyìíká ilé ìtajà ìgbàlódé complex náà ni wọ́n ti ṣàdédé rí òkú rẹ̀ nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan. Ọkọ̀ náà wọ́n ló ti wà lójú kan náà tipẹ́tipẹ́ ní agbègbè náà. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nílùú Àbújá, SP Josephine Adeh, òun náà ló sọ di mímọ̀ wípé alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nílùú Àbújá, SP Josephine Adeh náà ló sọ di mímọ̀ wípé òṣìṣẹ́ elétò ààbò kan ló sọ fún àwọn lánàá òde yìí wípé òkú arákùnrin àkọlé náà ni wọ́n rí ní déédéé aago 9 òwúrọ̀ lọ́jọ́ ìsinmi ní agbègbè ilé ìtajà ìgbàlódé náà. Alukoro náà sọ wípé àwọn òṣìṣẹ́ ilé ìgbìmọ̀ asòfin wọ́n ti dáhùn sí ìpè ìṣẹ̀lẹ̀ náà o, tí wọ́n sì ti gbé arákùnrin náà lọ sí ilé ìwòsàn àpapọ̀ ti Asokoro. Níbẹ̀ náà ni òṣìṣẹ́ ilé ìwòsàn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé arákùnrin náà ó ti papòdà tipẹ́ o, ìyún tó túmọ̀ sí wípé ó ti pẹ́ tí òkú rẹ̀ ti wà nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ náà. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ti wá sọ ọ́ di mímọ̀ wípé alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá olúùlú lẹwa Àbújá ti pàṣẹ o láti tanná wádìí ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ náà o, àti láti mọ ìdánimọ̀ arákùnrin olóògbé náà. Lákòótán, ó ní àwọn yóò fi tó àwọn ará ìlú létí bí iṣẹ́ ìwádìí yóò ṣe máa tẹ̀síwájú. Inú ìwé ìròyìn Punch lẹ́ẹ̀ tí lọ gba balance rẹ̀.
Ìròyìn eléyìí tí mo fẹ́ fi káàdì rẹ̀ nílẹ̀ ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìròyìn ikú tí wọ́n ń gbé káàkiri nípa gbajúgbajà olórin àgbà ọ̀jẹ̀ olórin jùjú Ebenezer Obey. Bàbá ti jáde o, wọ́n ti bu ẹnu àtẹ́lu gbogbo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn ikú èyí tí wọ́n ń gbé káàkiri lórí bàbá yìí. Bàbá yìí ló ti wá jáde sí gbangba wálé wípé irọ́ tó ń wá láti ìjọba òkùnkùn òun ní gbogbo àwọn nǹkan wọ̀nyí o. Gẹ́gẹ́ bí bàbá náà ṣe sọ eléyìí nínú fọ́nrán kan tí wọ́n fi sí ojú òpó ayélujára Instagram rẹ̀ pẹ̀lú àwọn ọmọ rẹ̀ ọkùnrin méjì tí wọ́n jọ ń kọrin tí wọ́n sì jọ ń yọ̀. Bàbá náà wá fi àkókò náà sọ dímọ̀ pé ẹ dákẹ́, ẹ yé bá wọn sọ ìròyìn ẹlẹ́jẹ̀ yìí mọ́, wípé èmi Ebenezer Obey mo ti jáde kúrò láyé, mo wà láyé o, mo sì wà láyé ara mi, kò sóhun tó ṣe mí. Bí ẹ kò bá gbàgbé wípé ìròyìn yìí ni àwọn èèyàn kan ti ń gbé káàkiri pé bàbá náà ti jáde kúrò láyé, ṣùgbọ́n kò sóhun tó jọ o. Bàbá ní ìlú London ni òun wà níbi tí òun ti ń gbà ìtọ́jú ara wọn tí òun sì wà pẹ̀lú àwọn ọmọ rẹ̀. Bàbá náà wá fi àkókò náà sọ dímọ̀ fún wọn pé gbogbo àwọn èèyàn tí wọ́n ń gbé gbogbo ìròyìn eléyìí káàkiri kí wọ́n lọ dákẹ́. Bí ẹ kò bá gbàgbé ní pé kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé tí ìròyìn yìí yóò máa gbà òde kan. 2020 ó jáde, ìbẹ̀rẹ̀ ọdún yìí ó tún jáde. Ẹ fẹ́ kà á, bàbá sọ pé òun ò kú o, òun sì wà láyé o. Inú ìwé ìròyìn Vanguard lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Láti bẹ̀ náà lágbà lọ sí òkè náà tá a bá wá dé, àwa máa ṣe kí ni máa yànnà náà àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà ọba dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrè Kóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn níbí láti máa jíròrò lórí àwọn ìròyìn ẹlẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti ṣe mú wọn wá sí etí gbọ̀nyín ní àárọ̀ yìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn àkọ́kọ́ tí mo mú wá wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ti pa á láṣẹ fún iléeṣẹ́ ọmọ ológun àti àwọn àjọ elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà wípé kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n sọ gbogbo ohun tí wọ́n nílò láti rí wípé wọ́n lépa àwọn aráabí yìí tí wọ́n ń domi àlàáfíà ìlú rú nítorí ìṣẹ̀lẹ̀ kan tó wáyé lọ́jọ́ Ẹtì Friday níbi tí àwọn ẹgbẹ́ Boko Haram tí wọ́n ti lọ ṣe ìkọlù sí àwọn èèyàn kan ní ìpínlẹ̀ Borno ni ààrẹ fi gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Wọ́n dẹ̀ tún tẹnumọ́ pé ọ̀rọ̀ ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ yóò wá sí ìmúṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo ọ̀rọ̀ náà, mo lérò wípé ó ti tó àsìkò láti pè fún láti ṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà torí ọ̀rọ̀ àwọn aráabí yìí kò gbójú bọ̀rọ̀ mọ́, àbí kí Ọlọ́run ṣàánú wa lórí ìṣẹ̀lẹ̀ yìí ni. Ẹ wo èyí tó bá kàn ẹ̀yin níbẹ̀, bó bá ṣe rí lójú òye tiyín, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ó dá, ẹ jẹ́ ká kúrò níbẹ̀ ká lọ síbi ìròyìn tí akẹgbẹ́ mi ká ajìjàgbara Ọmọyẹlé Sowore ó ti yarí o.
Ó ní òun ó lọ́rọ̀ tóun sọ nípa ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó lóun ò lè yí padà o, nítorí pé ikọ̀ àjọ EFCC, DSS, wọ́n sọ fún wípé ọ̀rọ̀ tó sọ yẹn, wọ́n ní wípé kó lọ parẹ́, kó dẹ̀ lọ rawọ́ ẹ̀bẹ̀ gẹ́gẹ́ bí ìròyìn ta kà lánàá bá ṣe wá sí tìlóyìn. Wọ́n ní kó lọ rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ọ̀rọ̀ tóun sọ yẹn ó jábọ́ lẹ́nu òun ni o, wípé òun ò ní sọ bẹ́ẹ̀ mọ́. Ṣùgbọ́n Ọmọyẹlé Sowore ó ti wá fàáké kọrí o, ó ní ọmọ àlè ló máa sọ̀rọ̀ tó máa lóun sọ bẹ́ẹ̀ mọ́. Ó lóun o, ọ̀rọ̀ tóun sọ òun ti sọ náà ni pé òun ò sì lè yí padà, wípé kò sí nǹkan kan tóun máa ṣe lórí ọ̀rọ̀ náà, bó ṣe jẹ́ nìyẹn o.
Ẹ wo, ẹni a wí fún ọba jọ gbọ́, ẹni a sọ̀rọ̀ fún ọba jọ gbà, ó kù sí ọwọ́ rẹ̀, bóun kò ṣe bóun kò má ṣe é, bó bá ṣe rí lójú ìwòye tí ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ yẹn kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ní àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì tí ń gbé òṣùbà káre fún látàrí wípé ó mú ọ̀rọ̀ àwọn olókùnkúndùn wọn ni wọ́n fún wọn ní ìwé ẹ̀rí wípé wọ́n ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ní àná òde yìí. Wọ́n ti fún wọn ní gbogbo owó èyí tí ó tọ́ sí wọn. Ló wá mú kí àwọn arábí yìí máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ tó dáa nípa ìṣèjọba gómìnà Babájídé Sanwó-Olú pé adúpẹ́ wa dúpẹ́ pé òkun lórí wípé ẹ jẹ́ kí wàhálà wa òògùn wa lẹ́nu iṣẹ́ kò já sí asán. Eléyìí máa sọ wípé wọ́n rí ṣe ògùn aláàárù kì í gbẹ, wọn ò tí jẹ́ kó gbẹ báyìí, wọ́n gbìyànjú. Ẹ̀yin òṣìṣẹ́ fẹ̀yìntì náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, owó tí wọ́n bá fún yín ẹ ṣe àmúlò rẹ̀ dáadáa. Àwa ń sọ tiwa o, nítorí ẹnìkan torí ọ̀la ni mo tẹ̀ ni mo nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ tí arábìnrin kan sọ. Ó ní owó tóun gbà yìí òun á lọ fi bu omi rin ètò okòwò tí òun ń ṣe ni, nítorí pé okòwò òun ó nílò owó. Ṣẹ̀rí bí àwọn ṣe fẹ́ náwó tiwọn ni wọ́n ti sọ yẹn. Wọ́n ní díẹ̀, kì í ṣe gbogbo ẹ̀, ẹ̀yìn tó kù náà ó ní ohun pàtàkì tẹ́ fẹ́ fi owó náà ṣe. Ẹ jọ̀ọ́, ẹ ṣáà máa ná owó náà síbi tí kò yẹ. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní ìpínlẹ̀ Èkó. Ẹ fi èròǹgbà tí ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. A lọ sí.
Alákòóso fún àlàyé àti ìtanilólobó lápapọ̀, ìyún Mohammed Idris, ó náà ló ti sọ di mímọ̀ wípé ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà ó ní ìṣàkóso wọn, ó ní wípé òun gbóríyìn fún ọkọ wọn ṣiṣẹ́ takuntakun. Ó ní pa mélòó la fẹ́ kà nínú ìyẹn àdípèlé. Ó ní pàápàá jùlọ lẹ́ka ti owó ìrànwọ́ eléyìí tó ṣe fún àwọn akẹ́kọ̀ọ́ láti rí i pé kò sí akẹ́kọ̀ọ́ kan eléyìí tó gbẹ̀yìn nínú ètò ẹ̀kọ́, tó jẹ́ wípé ẹ̀yin náà kú mọ̀ pé ètò ẹ̀kọ́, education is life, kọ́ ló ń ṣàánú wa ni. Àwọn kan wà tó kọ́ fẹ́ lọ sínú, wọ́n fẹ́ lọ sí ẹ̀kọ́ yẹn náà, fẹ́ lọ sílé ìwé, ṣùgbọ́n tí kò sí agbára fáwọn òbí wọn àbí tí kò sí agbára fáwọn gan láti lọ. Ó ní wọ́n ní ààrẹ Tinubu ó ti wá mú ìrọ̀rùn bá dé bá àwọn akẹ́kọ̀ọ́ nínú ètò ẹ̀kọ́ wípé ó dáa náà o, màá fún yín ní owó ìrànwọ́ láti fi ràn yín lọ́wọ́ láti rí i dájú wípé ẹ lọ sí ilé ẹ̀kọ́. Ó tún sọ àwọn nǹkan míì náà, ó sọ̀rọ̀ nípa owó ìrànwọ́ tí ààrẹ yọ lórí epo nígbà tí ó kọ́kọ́ gorí àlééfà gbàna tẹ̀ bá rántí tó kéde rẹ̀. Ó ní àpé owó tó yọ gan pé àwọn mọ̀ yí pé fáǹfààní wa ni wọ́n wá ṣe kí ni wọ́n wá gbóríyìn fún ààrẹ Tinubu fún ipa ribiribi eléyìí tó ti kó ní ìlú Ìbàdàn àti káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a rí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ohun tí ó jẹ́ ohun ìwúrí gẹ́gẹ́ bí àlàyé yẹn ti ṣe wá láti ọ̀dọ̀ Mohammed Idris. Bó bá ṣe rí lójú ìwòye tí ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section. Ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ kóòtù òjìrè ní ìpínlẹ̀ Ondo. Eléyìí ó mú ìfurasí dání o. Ẹ mọ̀ wípé Kékeré ejò àti ejò ńlá, èwo ni ó ṣe é ṣe kí ni, èwo ló ṣe é gún gbé àbí ká gbé mọ́ra? Lórí ọ̀rọ̀ àwọn Fúlàní yìí, wọ́n ní àwọn Fúlàní máa lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn olórí wa ní ilẹ̀ kùtù òjìrè ní ìpínlẹ̀ Ondo ní ìlú Àkúrẹ́ láti rí ọwọ́ tó àwọn olè kan tí wọ́n ń domi àlàáfíà ìlú rú. Ṣé kì í ṣe wípé wọ́n fẹ́ fi eléyìí fọ ojú wa mọ́ra tí wọ́n bá wá wọlé tọ̀ wá tán, àwọn á máa ṣe èyí tí ó wù wọ́n? Èmi ò ní sọ wípé wọn ò ṣe dáadáa o, mi ò sì ní sọ wípé èyí tí wọ́n ṣe ó kù díẹ̀ káàtó, ṣùgbọ́n ó lọ́wọ́ àlùwàlá ológbò ọgbọ́n àti kẹran jẹ ni o. Ẹ wo, ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń láǹfààní, ẹ̀yin ọmọ òòtù òjíire tẹ̀ ń láǹfààní láti gbọ́ mi, bó bá ṣe rí pẹ̀lú ìròyìn tá a mú wá, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí
ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Anambra Soludo. Òun àti ọ̀rẹ́ rẹ̀ Paul Chukwuma náà ni wọ́n jọ ní èdè àìyedè láàrin ara wọn, tí Chukwuma ọ̀rẹ́ rẹ̀ yún Paul tó sì sọ fún gómìnà ìpínlẹ̀ Anambra wípé tó bá mọ̀ ìkó fẹ́ máa gbé borùn, fẹ́ máa gbé fìlà, yá tètè gba ọjà lọ o, sórí àwọn ìyá lọ́jà, àwọn ni wọ́n máa ń sọ kí ni wọ́n máa ń sọ̀rọ̀, wọ́n máa ń polówó láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Tó bá mọ̀ kó fẹ́ máa tojọ́, kó fẹ́ máa sọ̀rọ̀ tí ò ní ìwúlò kankan, yá gba ọjà lọ kó lọ máa sọ. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn? Ìbí Soludo, gómìnà ìpínlẹ̀ Anambra náà ló ṣàlàyé o. Ó ní ọ̀rẹ́ òun wá ṣàbẹ̀wò sóhun. Ó nígbà tó wá ṣàbẹ̀wò sóhun, ó wá rí pé àga tóun jókòó sí, àga gómìnà, pé ipò ọlá mà dára. Ó ní láti ìgbà náà ni ó máa ṣe kíni ló ti ń bóun ṣorogún o. Lòun náà bá lọ jáde láti sọ pé òun náà fẹ́ jẹ kíni, òun náà fẹ́ gbé gbá ìdìbò, òun fẹ́ díje dupò gómìnà. Wọ́n wá ní ọ̀rẹ́ rẹ̀ sí náà ló sọ wípé ó ní gómìnà ìpínlẹ̀ Anambra náà, òun lòun náà wá lọ sí abúlé àwọn Paul láti lọ bòun lórúkọ jẹ́ bẹ́ẹ̀ pé ẹ̀ṣẹ́ rí ìgò ń ṣe ara wa o, òkìkí lásán ló ń wá o. Ṣé lọ́rọ̀ yìí ó ṣàtìfà èdè àìyedè láàrin àwọn méjèèjì débi pé wọ́n wá ń takùrọ̀sọ sí Soludo, wọ́n á fi sọ fọ́ọ̀rẹ́ rẹ̀ wípé sórí ìyìn tó fẹ́ ṣe tó ń ra wọlé yìí, ẹ̀tẹ́ ló máa bá bọ̀ ń bẹ́ẹ̀. Tí Paul náà sì wá sọ pé gbòó, ariwo ọjà lásán ni o, ariwo ọjà òsì nípa bàbá lọ́jà. Tó bá sọ pé fẹ́ máa gbé borùn gbégèlè, yá tètè gbanú ọjà lọ báwọn ìyá lọ́jà àti bàbá lájẹ kó lọ máa sọ ń bẹ̀.
Ẹ wò ó, bó bá ṣe rí lójú ìwòye tiyín, èyí tẹ́ bá mọ̀ pé lè fi dá sí ìròyìn yẹn, ẹ bá fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ á kúrò níbẹ̀, jẹ́ ká lọ sí ọ̀dọ̀ bàbá wa gbajúgbajà olórin jùjú Ebenezer Obey, tí àwọn èèyàn ń gbé ìròyìn bàbá yìí kiri ń gbé bàbá náà ti jáde kúrò láyé. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbé ìròyìn lè kiri, ẹ jọ̀ọ́, ẹ má bá wọn gbé kiri mọ́. Bàbá gan fúnra lára wọn ti jáde wípé kò sóhun tó ṣe àwọn, ìlú London làwọn wà tí àwọn ń gba ìtọ́jú, tí àwọn sì wà pẹ̀lú àwọn ọmọ wọn ọkùnrin, gẹ́gẹ́ bí fọ́nrán yẹn ti ṣe fi síta ní àná òde yìí. Ẹ wò ó, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbé ìròyìn lè, ẹ jọ̀ọ́, ẹ má bá wọn lọ́wọ́ sí. Tẹ́yin náà bá fẹ́ dàgbà, tẹ́ fẹ́ dalẹ̀, bó bá ṣe rí lójú ìwòye ẹ̀yin tẹ́ ń láǹfààní láti gbọ́ wa, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ kúrò níbẹ̀, ẹ jẹ́ ká máa fi yẹn ṣe ìlọ fún ti àárọ̀ òní nípa ti ìròyìn tí a ti mú wá sí etí ìgbọ̀nyín níkànnì amóhùnmáwòrán BGI TV. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Ẹ wo, àwa ń lọ lónìí, kì í ṣe fún ti kú, kì í dẹ̀ ṣe fún ti àrùn. Ó yá, títí iléyá.
So a níbi jù báyìí lọ lórí ètò wa, ètò yín Ojúmọ́ Aláyọ̀. Òun ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òǹfà fún ni ò jẹ́ àwa nílọ ìlú ẹja tó ní dénúbù o. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé ìròyìn bá ṣe máa ń mú wá náà ni pé ìròyìn eré ìdárayá òun náà sì ń bọ̀ wá sí etí ìgbọ̀yìn. Ẹ má wàá gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè sì sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ò yípadà, Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà ni. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Oníyan ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo yín tẹ̀fẹ́ bá wa jí, adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tí a fi ń tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
Ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi la ó ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan tó ní ṣe pẹ̀lú ìròyìn eré ìdárayá ní àárọ̀ òní. Bàbá tógún ọdún ń bọ̀ wá kọ̀ la, bàbá tọ́gbọ̀n oṣù ń bọ̀ wá kọ̀ la, ó ti délẹ̀ olónìí ní ìfigagbága pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù South Africa lónìí. Ẹni tó ti wá fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù South Africa orílẹ̀-èdè Nàìjíríà, Ẹlẹ́mi Àgọ́, tó tún jẹ́ ọ̀kan gbòógì nínú ìgbìmọ̀ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà NFF, Austin Eguavoen, ni yóò ti sọ dímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles wọn ò gbọ́dọ̀ fìdí rẹmi lónìí o nígbà tí wọ́n bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa. Ẹ má gbàgbé pé orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ni wọ́n na Rwanda ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé ní ìlú Uyo. Èyí tó wá kàn báyìí òun láti lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa ní òní, gẹ́gẹ́ bí ìfẹsẹ̀wọnsẹ̀ yóò ṣe máa wáyé ní aago 5 ní èní. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé Austin Eguavoen ló ti sọ di mímọ̀ fáwọn agbábọ́ọ̀lù yìí o ní pé ẹ ò gbọ́dọ̀ fìdí rẹmi o. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè tá a fẹ́ kojú South Africa. Aṣọ́lé wọn òun ló mà ti ń sọ̀rọ̀, ìyẹn Ronwen Williams, wípé a mọ̀ wípé ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ó ṣe pàtàkì fún wa, a sì gbọ́dọ̀ ní àmì tó dájú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yìí, gẹ́gẹ́ bí wọn yóò ṣe máa kojú orílẹ̀-èdè Nàìjíríà lónìí ní ọjọ́ Ìṣẹ́gun ní ìrọ̀lẹ́ òní. Ó ti wá sọ dímọ̀ pé níbi tọ́rọ̀ dédò yìí, àwọn wà ní ipò tó dára láti lè sọ dímọ̀ pé àwọn fẹ́ ṣe kíni, àwọn fẹ́ perégedé nínú ìsọ̀rí tí àwọn wà yìí. Wọ́n ní 16 point, àmì 16 ni wọ́n ní, nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà wà ní ipò kejì gẹ́gẹ́ bí àmì 11 tí a ní lọ́wọ́. Ṣùgbọ́n lásìkò yìí aṣọ́lé wọn ti ń sọ̀rọ̀ wípé a gbìyànjú láti na orílẹ̀-èdè Nàìjíríà tàbá kojú wọn ní òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ìròyìn eléyìí ló tún ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ wa ní ilẹ̀ adúláwọ̀. Wọn ní orílẹ̀-èdè Tunisia wọ́n ti darapọ̀ mọ́ orílẹ̀-èdè Morocco gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kejì tí yóò máa lọ kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe jáde pé orílẹ̀-èdè Tunisia àwọn náà lẹ́yìn tí wọ́n jáwé olúborí lánàá, wọ́n ti di ẹni tí a ó máa rí níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2026. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Aruna Quadri. Aruna, agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì, òun ni ó ti ń gbìyànjú láti ṣe ìpalẹ̀mọ́ bí yóò ṣe máa kojú ọmọ orílẹ̀-èdè China kan, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Huang Huzeng, gẹ́gẹ́ bí wọn yóò ṣe máa kojú ara wọn ní òní níbi ìdíje kan tí wọ́n pè ní Macau East Asian Games to me. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mọ̀ wípé Aruna, bẹ́ẹ̀ kò bá gbàgbé, ipò 26 ló wà lórílẹ̀‐èdè àgbáláyé tá a bá ń sọ̀rọ̀ nípa tábìlì àwọn akẹgbẹ́ rẹ̀. Ní báyìí ló ti sọ di mọ̀ pé lẹ́ni ó àṣeyọrí nìkan tóun ń bá lọ nígbà tóun bá ń kojú ẹni yìí, kí Ọlọ́run sì fún òun ṣe. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ká máa ní ìgbàgbọ́ nínú arákùnrin yìí pé bó ṣe sọ náà ni yóò ṣe wá sí ìmúṣẹ fún. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Eléyìí ló mà ní ṣe pẹ̀lú ẹni tí ń ṣe Aruna Lukman. Ẹran tí agbábọ́ọ̀lù yìí, àgbà ọ̀jẹ̀ ni, ó mà ti ń sọ̀rọ̀ ní pé ọmọ òun, àwọn ọmọ òun, òun ò ní gbà wọ́n láàyè láti kópa níbi ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà torí pé kò sí àwọn ohun ìdàgbàsókè, kò sóhun tuntun nínú ìdíje líìgì ti orílẹ̀-èdè Nàìjíríà. Haruna Lukman ló sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan ní pé òun rántí àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ti ṣẹlẹ̀ níbi ìdíje líìgì ti orílẹ̀-èdè Nàìjíríà, lòun ṣe ń fi àkókò yìí sọ di mímọ̀ fún àwọn èèyàn wípé ọmọ òun, òun ò ní fún wọn láàyè láti lè kópa níbi ìdíje líìgì ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, èyí tí màá fi máa káàdì rẹ̀ nílẹ̀. Wọ́n ti sọ di mímọ̀ o wípé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti gbọ́ ìròyìn ayọ̀ wípé àwọn agbábọ́ọ̀lù wọn méjì, ìyẹn Romeo Lavia àti Benoit Badiashile, ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti rí níbi ìgbáradì fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní àná. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé eléyìí ó jẹ́ ọ̀kan gbòógì fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea látìgbà tí àwọn agbábọ́ọ̀lù yìí ti ní ìfarapa ni wọ́n ti láǹfààní láti ṣe àmúlò wọn. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, wọ́n ní àwọn agbábọ́ọ̀lù méjèèjì ni wọ́n ti wà lójú ọ̀nà àti padà fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Enzo Maresca, ni ó ti ní ìrètí wípé àwọn agbábọ́ọ̀lù yìí tí wọ́n bá ti dé, gẹ́gẹ́ bí Ṣe ń retí wọn, òun á ṣe kí ni, òun á tètè yá máa ṣe àmúlò wọn dáradára láti ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Ẹ jẹ́ kí a máa fi yẹn ṣe lọ fún ti àárọ̀ òní. Oníyànṣe ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ wa jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wọ̀ ní bàjẹ́. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀ fọlọ́kọ̀ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bọ́ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.